Àti tàlàáfíà. Báwo ni ríra yìí ó tán bí tọ̀run?
Ẹ gbọ́ bí orin yẹn ti lọ. Kristi, kí ìjọba rẹ dé, kí àṣẹ rẹ bẹ̀rẹ̀, fi ọ̀pá irin rẹ fọ́ gbogbo ipá ẹ̀ṣẹ̀. Ìtumọ̀ ẹ̀ ni wípé bí ìjọba Jésù ò bá dé, bí àṣẹ Jésù ò bá gbilẹ̀ láyé, ẹ̀ṣẹ̀ á yìí máa jọba. Ṣùgbọ́n bí ìjọba Jésù bá dé, tí àṣẹ rẹ̀ bẹ̀rẹ̀ sí bẹ̀rẹ̀, tí àwọn ènìyàn dẹ̀ ń rìn nínú ìfẹ́ rẹ̀, ó di dandan ẹ̀ṣẹ̀ ò ní lágbára mọ́. No little wonder Matthew chapter 6 verse 10 says, "Thy kingdom come, thy will be done on earth as it is in heaven." In other words, not until when the kingdom of God reign on earth, the will of God on earth cannot be done. And when we don't follow the will of God, automatically we are working on our own wills. And we know that the will of a man is sinful in nature. So in other words, all that we need to reign over sin, all that we need to overcome sin, all that we need to live above sin and above all the activities of the flesh is the kingdom of God. So every man that come into this kingdom naturally, is endowed with the capacity to live above sin and above the activities of the flesh. Many a time we keep complaining that sin is reigning in the world. Many a time we keep complaining that sin is reigning in the church. But we have failed to realize that these people that we are talking about, they are not in the kingdom of the Father. Because they are not in the kingdom of the Father, ìjọba Jésù ò sí nínú ayé wọn, ó di dandan ẹ̀ṣẹ̀ máa borí wọn. Now the question is, ọgbọ́n wo la wá fẹ́ dá gan tẹ́ṣẹ̀ ò ṣe ní borí ayé? Ọgbọ́n wo la fẹ́ dá tẹ́ṣẹ̀ ò ṣe ní borí ìjọ Ọlọ́run? Àbájọ Matthew 28:19, ó ní ẹ lọ káàkiri ayé, ẹ lọ wàásù ọ̀rọ̀ yìí, ẹ yí àwọn ènìyàn yìí lọ́kàn padà, ẹ mú wọn kúrò nínú ìjọba òkùnkùn, ẹ fà wọ́n wá sínú ìjọba Jésù. Tí wọ́n bá dé nínú ìjọba Jésù, agbára láti borí ẹ̀ṣẹ̀ á máa fi wọ̀ wọ́n, wọ́n á dẹ̀ bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀. So if we say that sin is reigning in the world, then who is to be blamed? Jesus has sacrificed himself on the cross to take away the sin of the world. But he gave us a responsibility that is called the ministry of reconciliation, so that we can bring men from the kingdom of darkness into the kingdom of God, so that when they come into the kingdom of the Father, the capacity to live above sin is reign upon their life. Then sin can become a thing of the past in their life. No little wonder Romans chapter 6 was saying that we need not to be ignorant. We must understand that as many of us that we are baptized into Jesus, we are baptized into his death. Just as Jesus was raised in a glorious body, we also we are raised into a new life that has the capacity to live above sin. That's why the scripture says, don't let sin reign in your mortal body. So this is what we are saying. Not until when a man come into the kingdom of God, he cannot live above sin. Nínú ìjọba Jésù láti máa ń ṣe apá ẹ̀ṣẹ̀. Nínú ìjọba Jésù láti máa ń tẹrí ẹ̀ṣẹ̀ ba. Nínú ìjọba Jésù lẹ̀ṣẹ̀ ò lè gbé. So ẹni tó fẹ́ bọ́ nínú ẹ̀ṣẹ̀, jẹ́ kó sá tọ̀ Kristi wá. Àwa táwa ń pariwo pé ẹ̀ṣẹ̀ pọ̀ láyé. Let's evangelize the word of God to these people. Let's bring them into the kingdom of our Father. When they come into the kingdom, we know that they can now live above sin and they can live above the activity of the flesh. So, one of the reasons why sin is still reigning in the world is because we have failed to draw men to the kingdom of God, where sin cannot dwell, where sin cannot reign. So, brethren in the Lord, if you are still struggling with sin, I am telling you today, run to the kingdom of Jesus. This is a kingdom that devil does not have access into. Run into this kingdom. And if you are there, you are complaining that, oh, sin is reigning in the world, then go out there, preach the gospel, tell people about Jesus, draw them in from the kingdom of darkness, bring them into the kingdom of God. Tí wọ́n bá dénú ìjọba Ọlọ́run, tí àṣẹ Jésù dẹ̀ bẹ̀rẹ̀, ó di dandan gbogbo ipá ẹ̀ṣẹ̀ a máa fọ́ wọn túútúú. Mo gba Ọlọ́run gbọ́ pé gbogbo ọkàn tó yín bá ẹ̀ṣẹ̀ jagun, Bó o ti ń tọ̀ Jésù wá lónìí, tó fi ìjọba ayé sílẹ̀, tó dẹ̀ wọnú ìjọba Kristi wá, Ọlọ́run máa fún ẹ lóore ọ̀fẹ́ láti borí ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ ò dẹ̀ ní nípa lórí rẹ mọ́. Fún àwa tá a dẹ̀ ń sọ wípé ẹ̀ṣẹ̀ pọ̀ jù láyé Ọlọ́run, mò ń gba Ọlọ́run gbọ́ pé nípa ọ̀rọ̀ yìí, a máa wọnú ayé lọ, a máa wàásù ìjọba rẹ̀, a máa pè ọ̀run wá sínú ìjọba rẹ̀ kí wọ́n lè bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀ pátápátá. Mo gba Ọlọ́run gbọ́ pé èyí tá a gbọ́ lónìí, ó máa ṣe ayé wa ní rere, ó máa ṣe ọkàn wa ní rere. Orúkọ Ọlọ́run dẹ̀ máa di ìyìn lógo. Níbi tá a jókòó sí ẹ, just pray to God. Kó bá Ọlọ́run sọ̀rọ̀. Father, draw me closer to you. Draw me closer to yourself. Father, I surrender all to you. Deliver me from the kingdom of this world. Draw me to the kingdom of your dear son Jesus, where light reign, where sin does not have access. Begin to pray to God. Begin to pray to God. As we take the last hymn, just begin to pray to God. That Father, draw me closer into your kingdom, where sin cannot reign in my mortal body, where I will no more walk by my own dictate, where I will no more walk by the dictate of the flesh, but I will walk by the dictate of the Spirit. Máa bá Ọlọ́run sọ bá a ti ń parí orin yẹn lọ. Speak to your maker. Speak.
Olúwa